Nítorí náà, a kì í fi àsọtẹ́lẹ̀ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àkọsílẹ̀ la máa ń fi ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí àánú yín tí ó ń jọba nínú ayé wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín, ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kó tàn nínú ọkàn wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ní èní, a fẹ́ ṣàlàyé àwọn ẹsẹ̀ tó kù nínú ìwé ìṣe àwọn àpọ́stélì orí 15, ìyẹn ní orí 15 tí a ti bẹ̀rẹ̀ láti bí ọjọ́ bíi 4 sẹ́yìn. Ní báyìí, ẹ já lọ sí ẹsẹ̀ 13 nínú ìwé yẹn. Ẹsẹ̀ 13, ìyẹn ní ìwé ìṣe àwọn àpọ́stélì orí 15 láti ẹsẹ̀ 13 láti bẹ̀rẹ̀ ní èní. Ìṣe àwọn àpọ́stélì orí 15, á bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 13, wá kà síwájú. Ní báyìí, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 13. Ó sọ fún wa, ó ní pé lẹ́yìn tí wọ́n sì dákẹ́, Jákọ́bù dáhùn wípé, ará, ẹ gbọ́ ti èmi. Ẹ̀yin tẹ́ bá ti ń fẹsẹ̀, tẹ́ bá ti ń fi ọkàn bá ẹ̀kọ́ yìí lọ, nǹkan tí a rí ní báyìí ò ní wípé wọ́n gbẹ́jọ́ lọ sọ́dọ̀ àwọn wo? Àwọn àpọ́stélì tó wà níbo? Tó wà ní Jerúsálẹ́mù, tó wà ní Jerúsálẹ́mù. Láàrin àwọn àpọ́stélì yẹn, ibẹ̀ láàrin wọn ni Pétérù wà. A ti ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tí Pétérù sọ àti àwọn ẹ̀kọ́ tá a lè kọ́ láti inú nǹkan tí Pétérù sọ. Nítorí náà, a rí ìlànà tí Pétérù náà fi sílẹ̀ nígbà tí wọ́n gbẹ́jọ́ dé pé ẹjọ́, kí ni ẹjọ́ yẹn? Tá bá sì rántí, ẹjọ́ tí wọ́n gbé wá sọ́dọ̀ àwọn àpọ́stélì ò ní pé àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ nínú Kristi, ṣó yẹ kí wọ́n máa tẹ̀lé òfin Mósè? Wọ́n kàn fi ìkọlà sí àpẹẹrẹ ní. Nǹkan tó jẹ́ ìbéèrè gangan ni wípé ṣé àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ nínú Kristi, ṣé wọ́n ní ojúṣe láti tẹ̀lé òfin Mósè? Ìyẹn ni láti ṣe ìkọlà. A rí nǹkan tí Pétérù sọ nínú ẹ̀kọ́ tó kọjá, a ṣàgbéyẹ̀wò gbogbo àwọn ẹ̀kọ́ tá a lè rí kọ́ látara gbólóhùn Pétérù tí Pétérù sọ ńbẹ̀ yẹn. Nínú ẹ̀ láti sọ wípé ara nǹkan tó sọ òun ni wípé oore ọ̀fẹ́ Ọlọ́run ló ń mú ìgbàlà wá. Ara nǹkan tó ń sọ òun ni wípé Ọlọ́run ò fi yàtọ̀ sáàrin ènìyàn gẹ́gẹ́ bí torí ẹ̀yà téèyàn ti wá, wípé nípa pé Ọlọ́run bá ti fún èèyàn ní ẹ̀mí mímọ́, téèyàn bá ti gbàgbọ́ nínú rẹ̀, Ọlọ́run ti jẹ́rìí sí ẹni yẹn wípé òun ti tẹ́wọ́ gbà nìyẹn. Àti oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé a rí kọ́ nínú àwọn nǹkan tí Pétérù sọ. Àwa tó jẹ́ pé a bá ní àǹfààní láti gbọ́, a nílò láti padà lọ sínú ẹ̀kọ́ yẹn láti lọ ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tí Pétérù sọ. Ẹlòmíràn tó tún sọ̀rọ̀ níbẹ̀, òun náà la wá kà ní ẹsẹ̀ 13 yìí, òun náà ni Jákọ́bù. Jákọ́bù. Ṣé rí Jákọ́bù tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Jákọ́bù eléyìí kò ń ṣe Jákọ́bù tí a dárúkọ gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi o, láàrin àwọn 12 tán jẹ́ ọmọlẹ́yìn Kristi. Eléyìí o, kò ń ṣe Jákọ́bù tí wọ́n ń sọ ní báyìí lé. Ṣé rí Jákọ́bù yìí, ìgbà àkọ́kọ́ nínú ìwé ìṣe àwọn àpọ́stélì tí wọ́n ó sọ nípa rẹ̀, òun níbi tá a ti ń kà yìí, òun níbi tá a ń kà lọ́wọ́ yìí, òun ní ìgbà àkọ́kọ́ tí wọ́n ó sọ nípa Jákọ́bù yìí. Ṣé rí Jákọ́bù tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó jẹ́ bí àbúrò ló jẹ́ fún Jésù. Ọ̀kan nínú àwọn ọmọ tí Màríà bí, òun náà ni Jákọ́bù yìí. Báwo la ṣe mọ̀? Ẹ já lọ wo ìwé Matthew. Wọ́n dárúkọ ẹ̀ nínú ìwé Matthew. Tá bá wo ìwé Matthew, ẹ já wo Matthew orí 13, Matthew orí 13. Tá bá wo ẹsẹ̀ 65, Matthew orí 13 ẹsẹ̀ 55, Matthew orí 13 ẹsẹ̀ 55. Ó ní wípé ọmọ gbẹ́nàgbẹ́nà kọ́ yìí, ìyá rẹ̀ kọ́ ni à ń pè ní Maria, àti àwọn arákùnrin rẹ̀ kọ́ ni Jákọ́bù, Jósè, Símónì àti Júdà. Nítorí náà wọ́n dárúkọ àwọn mẹ́rin níbẹ̀ yẹn tí wọ́n pè ní arákùnrin Jésù, tó yẹ bí wọ́n jẹ́ bí àbúrò fún Jésù. Wọ́n dárúkọ àwọn mẹ́rin.
Ọ̀kan nínú wọn, èyí tí wọ́n kọ́ dárúkọ ńbẹ̀ ńlá rí tí wọ́n sọ pé Jákọ́bù yẹn. Nítorí náà Jákọ́bù yẹn ó jẹ́ ẹni tó jẹ́ wípé àbúrò Jésù ni. Ṣùgbọ́n nǹkan kan wà tí mo fi mú ìyẹn jáde tí mo fẹ́ ká rí ńbẹ̀. Nǹkan tí mo fẹ́ ká kọ́ ńbẹ̀ òun ni wípé ṣé nígbà tí Jésù Kristi tó wà láyé ní báyìí nípa ti ara, àwọn èèyàn tiẹ̀, àwọn tí wọ́n á pè láàbúrò rẹ̀ yìí, wọn ò gbàgbọ́ nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbàgbọ́ nínú ẹ̀. Ṣùgbọ́n kí ló fà á tí wọ́n fi déédéé gbàgbọ́ nínú ẹ̀ nígbà tó jíǹde kúrò nínú òkú, tó fi di wípé wọ́n gbàgbọ́ débi wípé Jákọ́bù yìí wọ́n láti fún un ní ipò láàrin àwọn àpọ́stélì, débi wípé ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó eléyìí tó jẹ́ ọ̀rọ̀ ìpìlẹ̀ ìgbàgbọ́, tó jẹ́ pé wọ́n láti fún un ní àṣẹ láti sọ gbólóhùn rẹ̀ nípa nǹkan yẹn? Kí ló fà á? Ẹ jẹ́ á kọ́kọ́ lọ wo ìwé Jòhánù orí 7 tó jẹ́ ká mọ̀ wípé nígbà tí Jésù Kristi wà níbí nípa ti ara, àwọn èèyàn tí wọ́n súnmọ́ jù, tí wọ́n bá gbélé, tí wọ́n jẹ́ bí àbúrò rẹ̀, àwọn gan ò gbàgbọ́ nínú ẹ̀. Nítorí náà kò ṣe ìyàlẹ́nu tá a bá ka àwọn ìyìn rere Matthew, Mark, Luke àti Jòhánù, táwọn èèyàn, torí ọ̀pọ̀lọpọ̀ máa ń kà, tí wọ́n bá ti kà wọ́n á wò pé ẹ kàn ń parọ́ mọ́ Jésù ni. Ṣé rí Jésù yìí, wòlíì lásán ni, ó kàn jẹ́ olùkọ́ni tó kàn kọ́ ẹ̀kọ́ dáadáa ni. Ṣùgbọ́n nípa ọmọ Ọlọ́run nìyẹn, wípé bóyá ó wá fún ìgbàlà gbogbo aráyé yẹn, ẹ fi yẹn lẹ̀. Tí wọ́n bá ka àwọn ìyìn rere mẹ́rẹ̀ẹ̀rin, ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tó yà yẹn lẹ́nu, nítorí pé àwọn tó jẹ́ ìbátan rẹ̀ gangan, tó jẹ́ àbúrò rẹ̀, tó jẹ́ pé ìyá kan náà ló bí wọn, tí wọ́n jẹ́ àbúrò rẹ̀, àwọn gan náà gbàgbọ́. Ẹ já wo ìwé Jòhánù orí 7, Jòhánù orí 7, ká wá wo ẹsẹ̀ ìkẹta. Ẹ já wo ẹsẹ̀ ìkẹta sí ìkarùn. Ó ní nítorí náà àwọn arákùnrin rẹ̀ wí fún un pé, lọ kúrò níhìn yìí kí o sì lọ sí Jùdíà, kí àwọn ọmọ ẹ̀yìn rẹ pẹ̀lú kí ó lè rí iṣẹ́ rẹ tí ìwọ ń ṣe. Nítorí pé kò sí ẹnikẹ́ni tí í ṣe ohunkóhun ní ìkọ̀kọ̀ tí òun tìkára rẹ̀ sì ń fẹ́ kí a mọ̀ ọ́n ní gbangba. Bí ìwọ bá ń ṣe nǹkan wọ̀nyí, fi ara rẹ hàn fún aráyé. Nítorí pé àwọn arákùnrin rẹ̀ kò tilẹ̀ gbà á gbọ́. Bíbélì ló sọ fún wa bẹ́ẹ̀. Ó ní àwọn arákùnrin rẹ̀ wọn ò gbà á gbọ́. Jákọ́bù yẹn náà wà ńbẹ̀ láàrin ara àwọn tí ò gbà á gbọ́. Tí Jésù Kristi bá ń ṣe iṣẹ́ ìyanu, tó ń ṣe oríṣiríṣi nǹkan tó jẹ́ nǹkan kàyéfì, tí àwọn tó jẹ́ arákùnrin rẹ̀, àwọn ìbátan rẹ̀ hàn tán súnmọ́ pẹ́kípẹ́kí jù, tí wọn ò bá gbà á gbọ́ nígbà tó bá ń bí nípa ti ara, ká wá sọ wípé lóòótọ́ ni àwọn èèyàn ń sọ pé wọ́n, ká sọ pé bí wọ́n ṣe máa ń fi ẹ̀sùn kan àwọn àpòsílì pé wọ́n parọ́ mọ́ pé ó jíǹde ni, pé kò jíǹde, ká sọ pé lóòótọ́ ni, ẹni tí ò gbàgbọ́ nígbà tó rí lójúkorojú, sẹ́ni yẹn ó wàá gba irọ́ yẹn gbọ́ débi wípé yóò lè fẹ̀mí ara rẹ̀ lélẹ̀ pé àní lóòótọ́ ló jíǹde ni? Wípé àwọn èèyàn, àwọn ìbátan rẹ̀ gbàgbọ́ lẹ́yìn àjíǹde rẹ̀, ó fi hàn wá nípa òótọ́ tó wà nínú ọ̀rọ̀ wípé lóòótọ́ ni Jésù jíǹde. Nítorí pé nígbà tí wọ́n rí nípa ti ara gan, wọn ò gbàgbọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó jíǹde, ìgbà yẹn náà mọ̀ wípé ọ̀rọ̀ rẹ̀ ò ń sojú lásán o. Ẹ wo ọ̀rọ̀ pé ó tiẹ̀ ṣiṣẹ́ ìyanu ìyẹn tiẹ̀ fi yẹn lẹ̀. Ṣùgbọ́n nítorí pé ó jíǹde lẹ́yìn ìgbà tó kú, torí pé ó jíǹde, ìgbà yẹn ló fún wọn ní ìgboyà láti gbàgbọ́ nínú rẹ̀. Ǹjẹ́ mọ̀ pé ìyá rẹ̀ gan ó wà lára àwọn tó jẹ́ pé wọ́n péjọ ní ọjọ́ Pentecost tí ẹ̀mí Ọlọ́run sì bà lé wọn? Torí tá a bá wo inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 14, a rí i pé Màríà ìyá Jésù ó jẹ́ ọ̀kan láàrin àwọn tó péjọ tí wọ́n ń gbàdúrà títí tí ó fi di ọjọ́ Pentecost tí ẹ̀mí Ọlọ́run fi bà lé àwọn 120 ènìyàn tó wà ní yàrá òkè ńbẹ. Nítorí náà lẹ́yìn ìgbà tó jíǹde, a rí i pé àwọn tiẹ̀, àwọn ìbátan rẹ̀, wọ́n ṣe kí ni o, wọ́n gbà á gbọ́. Ìyẹn sì ń fi hàn wípé a jẹ́ pé ọ̀rọ̀ wípé ó jíǹde kúrò nínú òkú, a jẹ́ pé òótọ́ ni. Ẹ jẹ́ ká wá wo àwọn ìmọ̀ràn tí Jákọ́bù tá à ń sọ yìí tó fi sílẹ̀, ká ṣàgbéyẹ̀wò ẹ̀ díẹ̀, ká wá sọ nípa àwọn nǹkan tí ó yẹ kí a ṣàkíyèsí nínú àwọn ìmọ̀ràn rẹ̀.
Ẹ jẹ́ padà sí ìwé ìṣe àwọn àpòstélì tí à ń ṣàlàyé yẹn, orí 15, orí 15, ká wá ka ẹsẹ̀ 14. Ó ní pé Símíọ́nì tí ròyìn bí Ọlọ́run lí àkọse ti bójú wo àwọn kèfèrí láti yan ènìyàn nínú wọn fún orúkọ rẹ̀, àti èyí yìí lé ọ̀rọ̀ àwọn wòlíì bá ṣe déédéé bí a ti kọ̀wé rẹ̀ pé, lẹ́yìn nǹkan wọ̀nyí lé èmi ó padà, èmi ó sì tún àgọ́ Dáfídì pa tí ó ti wó lulẹ̀, èmi ó sì tún ahoro rẹ̀ kọ́, èmi ó sì gbé e ró, kí àwọn ènìyàn yòókù lè máa wá Olúwa àti gbogbo àwọn kèfèrí lára ẹni tí ń pe orúkọ mi, lí Olúwa wí, ẹni tí ó sọ gbogbo nǹkan wọ̀nyí di mímọ̀ fún Ọlọ́run ní iṣẹ́ rẹ̀ gbogbo láti ìgbà ọjọ́ ìwà. Nínú ìmọ̀ràn rẹ̀, nínú ìmọ̀ràn Jákọ́bù, ó tọ́ka sí ìwé mímọ́. Ó kọ́kọ́ tọ́ka sí ìwé mímọ́ láti lè sọ nǹkan tó fẹ́ sọ sí ìbéèrè tó wà nílẹ̀. Ó tọ́ka sí ìwé wòlíì Ámósì, ìwé wòlíì Ámósì orí 9 láti ẹsẹ̀ 11 títí dé 12 níbi tó tọ́ka sí. Àsọtẹ́lẹ̀ àwọn wòlíì ó jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn àpọ́stélì máa ń lò láti ṣe àtìlẹ́yìn fún ohunkóhun tí wọ́n bá fẹ́ kọ́, nítorí pé ẹ̀kọ́ gbọ́dọ̀ jáde láti inú nǹkan kan tó wà nílẹ̀. Nǹkan kan tó wà nípa ẹ̀kọ́ nìyẹn tá à ń pè ní doctrine ní èdè Gẹ̀ẹ́sì. Kò gbọ́dọ̀ jẹ́ nǹkan téèyàn ó mú jáde látorí, kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí èèyàn ó sọ pé báyìí ni Olúwa wí, kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí èèyàn ó sọ pé mo wọnú ẹ̀mí lọ, mo rí pé báyìí lórí. Wọ́n yìí fi ìyẹn ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìlànà àti ìpìlẹ̀ tá a rí látọ̀dọ̀ àwọn àpọ́sítélì àti àwọn ọmọlẹ́yìn Kristi òun ni wípé tí wọ́n bá fẹ́ sọ nǹkan kan nípa ẹ̀kọ́, wọ́n á wọnú ìwé mímọ́ lọ. Nǹkan tí Jákọ́bù ṣe ní ìsìn nìyẹn. Ibi tí Jákọ́bù ń tọ́ka sí yẹn, ìwé wòlíì Ámósì, àsọtẹ́lẹ̀ wòlíì Ámósì tí a kọ sílẹ̀ ni à ń lò ló lò láti ṣe àlàyé nǹkan tó fẹ́ sọ, torí pé a ó sì ṣàgbéyẹ̀wò nǹkan tó sọ, ṣùgbọ́n ó fi yẹn ṣe àtìlẹ́yìn fún nǹkan tó fẹ́ sọ. Nítorí náà a kì í fi àsọtẹ́lẹ̀ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àkọsílẹ̀ la máa ń fi ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ já wo ẹsẹ̀ 19 àti 20, ìyẹn ní ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. Ó ní pé ǹjẹ́ ìmọ̀ràn tèmi ni kí a má ṣe yọ àwọn tí ó yí padà sí Ọlọ́run lẹ́nu nínú àwọn kèfèrí, ṣùgbọ́n kí a kọ̀wé sí wọn kí wọ́n kí ó fà sẹ́yìn kúrò nínú èérí òrìṣà àti kúrò nínú àgbèrè àti kúrò ní ìlọ́lọ́rùnpa àti kúrò nínú ẹ̀jẹ̀. Nínú nǹkan tó sọ yẹn, nínú ìmọ̀ràn rẹ̀, a rí iṣẹ́ òfin díẹ̀ náà ń bẹ, nítorí pé nǹkan ìlọ́lọ́rùnpa yẹn, àwọn nǹkan tó wà ní òfin Mósè ni, nítorí pé ó ń tọ́ka sí àwọn nǹkan tí Mósè sọ pé wọn ò gbọ́dọ̀ jẹ ní àwọn nǹkan tó ń sọ yẹn. Ṣùgbọ́n nítorí náà kò fẹ́ gbé àjàgà tàbí ẹrù wíwo lé àwọn tó ẹ̀ṣẹ̀ gbàgbọ́ lọ́rùn, ṣùgbọ́n ó sì ní gẹ́gẹ́ bí àwọn nǹkan tó jẹ́ pé ó sì wà lára rẹ̀ gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ òfin díẹ̀díẹ̀. A rí i pé àwọn nǹkan yẹn jẹyọ nínú ẹ̀kọ́ rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tá bá ka ìwé Galatia orí 2, níbi tí Paul tó ń sọ nípa tó ti tako Pétérù ní gbangba, nígbà tí Pétérù tó fara rẹ̀ sẹ́yìn, tó fà sẹ́yìn nítorí àwọn tó wá látọ̀dọ̀ Jákọ́bù, nítorí pé nǹkan tí Jákọ́bù máa ń kọ́, iṣẹ́ òfin díẹ̀díẹ̀ náà ó fẹ́ jẹyọ, nǹkan tó yẹ ká mọ̀ ní gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ní báyìí ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 22, ẹsẹ̀ 22. Tá bá ka ẹsẹ̀ 22 sísàlẹ̀, ó ní pé nígbà náà ni ó tọ́ lójú àwọn àpọ́sítélì àti àwọn àgbààgbà pẹ̀lú gbogbo ìjọ láti yan èèyàn nínú wọn àti láti rán wọn lọ sí Antioku pẹ̀lú Paul òun Bánábà, Júdà tí à ń pe àpèlé rẹ̀ ní Básábà àti Sílà, ẹni tí ó lórúkọ nínú àwọn arákùnrin. Àwọn sì kọ ìwé lé wọn lọ́wọ́ báyìí pé àwọn àpọ́sítélì àti àwọn àgbààgbà àti àwọn arákùnrin àkí àwọn arákùnrin tí ó wà ní Antioku àti ní Syria àti ní Kìlíkíà àti nínú àwọn kèfèrí, níwọ̀n bí àwa ti gbọ́ pé àwọn kan ti ọ̀dọ̀ wa jáde lọ fi ọ̀rọ̀ yọ yín lé ẹnu, tí wọ́n sì ń yí yín ní ọkàn po wípé ẹ̀yin kò gbọ́dọ̀ ṣàìmá kọ ilà àti ṣàìmá pa òfin Mósè mọ́, ẹni tí àwa kò fún lé àṣẹ. Ó yẹ lójú àwa Bí àwa ti fi ìmọ̀ ṣọ̀kan láti yan ènìyàn àti láti rán wọn sí yín pẹ̀lú Bánábà òun Pọ́ọ̀lù àwọn olùfẹ́ wa, àwọn ọkùnrin tí ó fi ẹ̀mí wọn wéwu nítorí orúkọ Olúwa wa Jésù Kristi. Nítorí náà àwa rán Júdà òun Sílà, àwọn tí yóò fi ọ̀rọ̀ ẹnu sọ ohun kan náà fún yín, nítorí ó dára lójú ẹ̀mí mímọ́ àti lójú wa kí a má ṣe di ẹrù kà yín ju nǹkan tí a kò lè ṣe aláìṣe wọ̀nyí lọ, kí ẹ̀yin kí ó lè fà sẹ́yìn kúrò nínú ẹran àbọ́pa òrìṣà àti nínú ẹ̀jẹ̀ àti nínú ohun lílọ lọ́rùn pa àti nínú àgbèrè, nínú ohun tí bí ẹ̀yin bá pa ara yín mọ́ kúrò, ẹ̀yin ó ṣe rere àlàáfíà. Nígbà tí wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, wọ́n sọ̀kalẹ̀ lọ sí Antioku. Nígbà tí wọ́n sì pé àpéjọ, wọ́n fi ìwé náà fún wọn. Nígbà tí wọ́n sì kà á, wọ́n yọ̀ fún ìtùnú náà. Bí Júdà òun Sílà tìkára wọn ti jẹ́ wòlíì pẹ̀lú, wọ́n fi ọ̀rọ̀ púpọ̀ gba àwọn arákùnrin níyànjú, wọ́n sì mú wọn lí ọkàn le. Nígbà tí wọ́n sì pẹ́ díẹ̀, àwọn arákùnrin jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ lé àlàáfíà sí ọ̀dọ̀ àwọn tí ó rán wọn. Ṣùgbọ́n ó wu Sílà láti gbé ibẹ̀. Paul òun Bánábà sì dúró díẹ̀ ní Antioku. Wọ́n ń kọ́ni, wọ́n sì ń wàásù ọ̀rọ̀ Olúwa àti àwọn púpọ̀ mìíràn pẹ̀lú wọn. Ẹsẹ̀ tí a kà, àwọn ẹsẹ̀ tí a kà yẹn pọ̀ díẹ̀, ṣùgbọ́n nǹkan kan bíi mélòó kan wà tó yẹ pé mo sáré fẹ́ ṣàkíyèsí ńbẹ̀. A sọ pé ara ìṣesí tí a ṣàkíyèsí ní ìbẹ̀rẹ̀ ìjọ ni wípé wọn kì í sọ wípé Ọlọ́run ló sọ fún wọn láti sọ nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́. Sẹ́yìn kí mo ti sọ fún wa wípé téèyàn bá ń ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ kọ́ láti ara bí àwọn àpòsólì náà ṣe máa ń ṣe, nítorí pé àwọn ni ìpìlẹ̀ ìgbàgbọ́, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ìgbàgbọ́ tá a gbà yìí. Nítorí náà a gbọ́dọ̀ kọ́ lọ́dọ̀ wọn wípé tí wọ́n bá fẹ́ sọ nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́, tó ní í ṣe pẹ̀lú doctrine, ọ̀nà wo ni wọ́n máa ń gbà ṣe? Ara ọ̀nà tí wọ́n máa ń gbà ṣe ni pé ẹ rí i pé ẹ wo bí wọ́n ṣe bẹ̀rẹ̀ lẹ́tà tí wọ́n bẹ̀rẹ̀ yẹn ní ẹsẹ̀ 22. Ó ní pé nígbà náà ni ó tọ́ lójú àwọn àpọ́stélì àti lójú àwọn àgbààgbà pẹ̀lú. Wọ́n sọ wípé báyìí ni Olúwa wí, nítorí pé ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ ni. Ṣe rí báyìí ni Olúwa wí náà ní ipa tó máa ń kó, nítorí ọ̀rọ̀ ìṣípayá ni báyìí ni Olúwa wí. Ipa tó máa ń kó yàtọ̀ pátápátá sí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà téèyàn bá ti ń sọ nípa ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ báyìí ni pé a ti rí àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́tàn tí wọ́n sọ wípé báyìí ni Bíbélì wí, ṣùgbọ́n nǹkan tí Olúwa sọ fún mi lélẹ̀. Tẹ ẹnikẹ́ni tó bá ti sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mọ̀ pé ẹlẹ́tàn nírú ẹni bẹ́ẹ̀, nítorí pé kò ń ṣe nǹkan tó tọ́ fún ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run láti sọ. Tá a bá ti ń ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan tó jà jù òun ni ọ̀rọ̀ Ọlọ́run èyí tí a ti kọ sílẹ̀. Wọ́n sọ wípé báyìí ló tọ́ lójú wa. Lóòótọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ, wọ́n fẹ́ mú jáde láti inú ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n wọn ò sọ wípé báyìí ni Olúwa wí. Wọ́n sọ pé báyìí ni ó tọ́ ní ojú wa. A ó rí i pé Paul náà máa ń ṣe bẹ́ẹ̀. Tá bá ka ìwé Kọ́ríńtì kìíní orí 7 ẹsẹ̀ 12, ó sọ wípé kò ń sọ Ọlọ́run ló bá òun sọ léyìí o. Ó ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó ti gba oore ọ̀fẹ́ Ọlọ́run, mo fi eléyìí yé yín. Ẹ já wò, ẹ jẹ́ á fọwọ́ síbẹ̀ yẹn ká lọ sí ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 7, ká wá ka ẹsẹ̀ 12. Ó sọ ń bẹ̀, ó ní pé ṣùgbọ́n àwọn yòókù ni mo wí fún, kì í ṣe Olúwa. Ó ní kì í ṣe Olúwa ló bóun sọ̀rọ̀. Bí arákùnrin kan bá lé aya tí kò gbàgbọ́, bí inú rẹ̀ bá dùn sí láti máa bá a gbé, kí òun má ṣe kọ̀ ọ́ sílẹ̀. A rí i pé níbẹ̀ yẹn ó ń fún wọn ní ìmọ̀ràn nípa ìgbéyàwó, ṣùgbọ́n ó ń sọ wípé òun wí fún yín, ó ní kì í ṣe Olúwa, wípé nǹkan tó ń fẹ́ sọ fún yín o, kò ní ṣe pé mo gba ìmọ̀ràn yẹn látọ̀dọ̀ Olúwa, ṣùgbọ́n èmi ni mò ń sọ fún yín. Nítorí náà ó fi ìyàtọ̀ sáàrin nǹkan tó jẹ́ wípé èrò ọkàn tiẹ̀ ni, tó jẹ́ wípé nǹkan tó jẹ́ pé òun kàn sọ fún wọn gẹ́gẹ́ bí ìmọ̀ràn tiẹ̀, àti nǹkan tí Olúwa sọ fún òun, àti èyí tó rí nínú ọ̀rọ̀ náà. Bá a ṣe ń ṣe nìyẹn, kó má dàbí torí pé ẹlòmíín wà tó jẹ́ pé tá a bá ti ń sọ̀rọ̀ báyìí, tó yẹ kó ti gbàgbọ́ nínú wa gan rí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gbogbo nǹkan tá a bá ti sọ báyìí kò ní fìyàtọ̀ sínú gbogbo ẹ̀. A sọ wípé bí ìyá pé Olúwa ló ń bá a sọ̀rọ̀ ni. Kì í ṣe gbogbo nǹkan téèyàn bá sọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ló jẹ́ pé Olúwa ló bá àyàn sọ ọ́. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé àkànú ọ̀rọ̀ Ọlọ́run, àwọn nǹkan wà tí yóò jẹ́ ìrònú tiwa, àwọn nǹkan wà tí yóò jẹ́ ìmọ̀ràn wa, èyí sì wà tó jẹ́ pé Olúwa ó sọ fún wa. Ìyàtọ̀ wà láàrin gbogbo ẹ̀. Ìdí ẹ̀ tí Paul fi ń sọ bẹ́ẹ̀ fún àwọn ará Kọ́ríńtì, ó ní pé kó lè, torí pé ó mọ̀ yìí pé ojú tí wọ́n fi ń wo nǹkan tí òun ń sọ Yóò ní í ṣe pẹ̀lú ọwọ́ tí wọ́n fi mú nǹkan, tí wọ́n fi mú nǹkan yẹn náà. Ó yẹ kó jẹ́ kí wọ́n mọ̀ pé èmi ni mo sọ eléyìí, okùn ṣe Olúwa. Nínú ìkọ́ni, a kò gbọ́dọ̀ sọ̀rọ̀ tó jẹ́ ìrònú wa gẹ́gẹ́ bí ìgbà pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Nǹkan tó bá jẹ́ ìrònú wa tí ò ń ṣe Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kí àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa kí wọ́n ó mọ̀. Ẹ jẹ́ ká wá ka àwọn abala tí ó gbẹ̀yìn nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 15 yẹn. Ẹ jẹ́ á padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 15, ká wá ka ẹsẹ̀ 36 sí ẹsẹ̀ 41. Lẹ́yìn ijọ́ mélòó kan, Paul sì sọ fún Bánábà pé, jẹ́ kí á tún padà lọ ibẹ̀ àwọn arákùnrin wa wò bí wọ́n ti ń ṣe ní ìlú gbogbo tí a ti wàásù ọ̀rọ̀ Olúwa. Bánábà sì pinnu rẹ̀ láti mú Jòhánù lọ pẹ̀lú, ẹni tí àpèlé rẹ̀ ń jẹ́ Máàkù. Ṣùgbọ́n Paul rò pé kò yẹ láti mú un lọ pẹ̀lú wọn, ẹni tí ó fi wọ́n sílẹ̀ ní Pamfilia, tí kò sì bá wọn lọ ṣe iṣẹ́ náà. Ìjà náà sì pọ̀ tó bẹ́ẹ̀ tí wọ́n ya ara wọn sí méjì. Nígbà tí Bánábà sì mú Máàkù, ó bá ti ọkọ̀ lọ sí Kírípù. Ṣùgbọ́n Paul yàn Sílà, ó sì lọ bí a ti fi lé oore ọ̀fẹ́ Olúwa lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn arákùnrin. Ó sì la Síríà òun Kìlíkíà lọ, ó mú ìjọ lé ọkàn le. Níbí báyìí, a ó rí i pé ìjà wà, ìjà bẹ́ sílẹ̀ láàrin Paul àti Bánábà. Àwọn tó jẹ́ pé tá bá rántí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 13, Paul àti Bánábà ni wọ́n pè jáde láti rán wọn lọ fún iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà, ìrìn àjò Paul kìíní, ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kìíní ní gbogbo agbègbè tá à ń pè ní Asia Minor, òun àti Bánábà ni wọ́n jọ ṣiṣẹ́ yẹn. Ó sì yẹ kí wọ́n ó tẹ̀síwájú nígbà tí wọ́n bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò kejì. Ó yẹ kí wọ́n ó tẹ̀síwájú, ṣùgbọ́n kò ń ṣe Paul àti Bánábà nìkan ni wọ́n lọ ní ìrìn àjò àkọ́kọ́ yẹn. Máàkù wà pẹ̀lú wọn, tí wọ́n ń pè ní Jòhánù, tí wọ́n ń pè ní Mark, John Mark, ó wà pẹ̀lú wọn tí wọ́n jọ lọ. Ṣùgbọ́n ó fi wọ́n sílẹ̀ níbì kan, ibi tí ò sì yẹ kó fi wọ́n sílẹ̀. Nítorí náà, Paul ti wò wípé irú ẹni báyìí kò ṣeé gbọ́kànlé. Wípé ìgbà tí wọ́n wá ń lọ ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ kejì tí wọ́n ń lọ fún, Paul wá pinnu pé mi ò sì ní í mú Máàkù dání, nítorí pé ní ìgbà àkọ́kọ́ ó fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tí ò ṣeé gbára lé. Nítorí náà, mi ò fẹ́ láti ṣiṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n Bánábà nírọ́, ó nírọ́ wípé òun ò mú dání. Nítorí náà, èròǹgbà wa nínú ẹ̀kọ́ yìí kò ń ṣe láti lè fi hàn wá wípé ta ló jàre nínú méjèèjì, nínú Bánábà àti Paul, nítorí pé ẹ rí i pé ibi tí iṣẹ́ ìránṣẹ́ àwọn méjèèjì parí sí nìyẹn. Ìyẹn ni pé wọn ò tẹ̀síwájú láti mú àjọṣe iṣẹ́ ìránṣẹ́ mọ́. Òǹkàlùkù pínyà, wọ́n sì tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. A rí àwọn ẹlẹ́kọ̀ọ́ Bíbélì kan tí wọ́n ó sọ fún wa wípé àwọn á ní pé Bánábà wípé kò ṣe dáadáa, wípé ó yẹ kó gbọ́ sí Paul lẹ́nu. Ẹ má jẹ́ àgbàgbé pé èkínní, nígbà tó Ọlọ́run pè wọ́n, kò sẹ́ni tọ́lọ́run fi sọ̀gá náà méjèèjì wípé pé Paul wọ́n ni wọ́n àti ọ̀gá, Bánábà máa gbọ́ sí lẹ́nu. Kò sí àárí àpẹẹrẹ kankan nínú ẹ̀. Àwọn méjèèjì máa ń porúkọ wọn papọ̀ ni. Nítorí náà, kò sọ̀gá náà méjèèjì. Èkínní. Èkejì, ó ní wípé àwọn tí wọ́n jẹ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ Bíbélì tí wọ́n ń gbèsè Paul lẹ́yìn, wọ́n á sọ wípé ṣé a rí wípé lẹ́yìn ẹsẹ̀ yìí kò sí ibì kan nínú Bíbélì ta tún ti dárúkọ Bánábà mọ́, wípé ẹ rí i pé ibẹ̀ ní iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ parí sí. Ẹ á rí i pé kò já mọ́ nǹkan kan mọ́ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àti nínú iṣẹ́ ìránṣẹ́. Irọ́ ni, kò sóòótọ́ ńbẹ̀. Ìdí ẹ̀ ni wípé nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, ṣe tá a bá dé orí 15, a ó rí àpẹẹrẹ tí ó fi hàn wá wípé ẹni tó kọ̀wé ìṣe àwọn Àpọ́stélì, ẹni tó ń jẹ́ Lúùkù, ọmọlẹ́yìn Pọ́ọ̀lù ni, alábàáṣiṣẹ́ Pọ́ọ̀lù ni. Nítorí náà, kò ní máa kọ̀tàn sílẹ̀ nípa ìrírí tí ò rí. Níwọ̀n ìgbà tó yẹ pé alábàáṣiṣẹ́ Pọ́ọ̀lù ni, nǹkan tí ó máa kọ lẹ́yìn ìgbà tí Pọ́ọ̀lù àti Bánábà pínyà, kí ni nǹkan tí ó máa kọ? Àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú Pọ́ọ̀lù, àwọn nǹkan tó rí nínú iṣẹ́ ìránṣẹ́, nínú ìrìn àjò rẹ̀ pẹ̀lú Pọ́ọ̀lù, nǹkan tí ó máa sọ nìyẹn. Kò ní máa sọ nípa Bánábà torí kò sí ń bẹ̀ mọ́, torí Bánábà ò sí ń bẹ̀. Kò ń ṣe pé Bánábà padà sẹ́yìn tàbí Bánábà kò ṣiṣẹ́ Ọlọ́run mọ́ rárá, ṣùgbọ́n ọmọlẹ́yìn Bánábà ò kọ̀wé ni. Tó náà bá kọ̀wé tó sì fi sílẹ̀ tó wà nínú Bíbélì lénìí, a máa kà nípa Bánábà náà. Nítorí náà, Kò ń ṣe pé iṣẹ́ ìránṣẹ́ Bánábà ó parí. Mo kàn rárá fi sọ yẹn sọ fún wa nítorí àwa tá a bá jẹ́ olùkọ́ Bíbélì tí wọ́n ń béèrè lọ́wọ́ wa, ká lè mọ̀ bá ṣe dáhùn nínú ìjọ wa. Èkínní nìyẹn. Èké nǹkan mìíràn tí mo tó fẹ́ sọ fún wa ni wípé ìjà tó wà láàrin Paul àti Bánábà kì í ṣèfẹ́ Ọlọ́run o. Ẹlòmíràn sọ pé bọ́lọ̀ ń ṣe fẹ́ nìyẹn, kì í ṣe bọ́lọ̀ ń ṣe fẹ́ o, kò ń ṣe ìfẹ́ Ọlọ́run rárá. Bóyá wọ́n tiẹ̀ parí ìjà yẹn gan tàbí wọn ò parí ìjà, àmọ́ bóyá wọ́n parí ìjà, Bíbélì ò sọ fún wa. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ò ní wípé kò ń ṣe pé bóyá láti gbèsè Paul lẹ́yìn á sọ pé Paul wà nínú ìfẹ́ Ọlọ́run. Ìjà yẹn ò ń ṣe ìfẹ́ Ọlọ́run, nítorí pé nǹkan tí Ọlọ́run pè wọ́n sí, tá a bá wo orí 13 yẹn ẹsẹ̀ kìíní, ó ní pé ẹ̀yà Paul àti Bánábà sọ́tọ̀ fún iṣẹ́ tí mo ti pè wọ́n sí. Ọlọ́run jọ pè wọ́n papọ̀ ni. Nítorí náà ìjà yẹn kò bá ìfẹ́ Ọlọ́run mu. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó bẹ̀rẹ̀ ìwé ìṣe àwọn àpọ́sítélì orí 16, ìyẹn ní orí 16. Jésù ní Olúwa. Àmín.